Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kìíní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkàròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Kò sí ààrẹ kankan lẹ́yìn tí yóò jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí yóò lápá láti kápá wàhálà tó ń ti ìṣòro orílẹ̀‐èdè Nàìjíríà o, ààrẹ Buhari ló wí bẹ́ẹ̀. Ìjọba ààrẹ Muhammadu Buhari tútù jáwálẹ̀ báyìí nínú gbígbógun ti ìwà ìkówójẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣeéṣe kí Gbàjàbíàmílà padà fọwọ́ sí ìwé pé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kó lọ gbé Godwin Emefiele lónìí. Àwọn ISWAP bẹ̀rẹ̀ sí ní pín owó lójúnà Borno ní ìpínlẹ̀ Borno. Àjọ EFCC ti padà ráwọ́ tó àwọn kan léyìí tí wọ́n ń kó owó náírà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó sápò tá lágbègbè kan. Ìdúgbàmù kan wáyé ní ìpínlẹ̀ Bauchi. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Balógun ti pé ọjọ́ ọ̀la òun ṣì wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share rẹ̀, fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti pé kò sí ààrẹ kankan lẹ́yìn tí yóò jẹ lórí Nàìjíríà tàbí ìṣèjọba kankan èyí tí yóò gbóyè tí yóò lágbára láti dákun gbogbo wàhálà èyí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lọ́wọ́lọ́wọ́ o. Ààrẹ Muhammadu Buhari ló ń padà wá ń sọ̀rọ̀ náà wípé ìṣòro léyìí tí ìjọba ọ̀hún tó kojú lọ́wọ́lọ́wọ́ báyìí ló ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba léyìí tó bá padà wá gúnróyè ni wọn ò ní láǹfààní láti kojú rẹ̀. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé kan léyìí tí àjọ tí a mọ̀ sí NBA ṣe àgbékalẹ̀ rẹ̀, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé, ètò ààbò àti ìdàgbàsókè lórí Nàìjíríà lólùwà Àbújá o. Ààrẹ Muhammadu Buhari ní ọ̀gá àgbà tó ń ti akọ̀wé àgbà lórí Nàìjíríà ìyẹn Boss Mustapha padà wá ń ṣojú rẹ̀ níbi tí wọ́n ti ń padà jẹ́ kó mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà gbogbo wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣèjọba nílẹ̀ yìí ló le púpọ̀ o. Ó pé kò sí ìṣèjọba kankan léyìí tí yóò gbóyè tí yóò sì láǹfààní láti gbógun ti gbogbo ìdààmú léyìí tí ìjọba ọ̀hún kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èrò tó ń ti ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ lórílẹ̀ Nàìjíríà wípé ìṣèjọba ọ̀hún ni ò ṣe dáadáa, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn èèyàn nílò láti mọ̀ wípé gbogbo ìdààmú ọ̀hún ti ń wáyé láti ọdún 1999. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba kankan ò láǹfààní láti kojú gbogbo wàhálà èyí orílẹ̀-èdè Nàìjíríà tó ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba ààrẹ Muhammadu Buhari tún padà jáwálẹ̀ báyìí nínú ìkówómì àti ìkówósápò èyí tí ó jẹ́ ìwà bàjẹ́ pátápátá nílẹ̀ yìí o. A gbọ́ wípé àjọ kan tí a mọ̀ sí Corruption Perception Index ìyẹn CPI ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé gbogbo bí àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè tí ṣe ń kówó mì tí wọ́n ti ṣe ń kówó jẹ làwọn ti ṣe àgbékalẹ̀ rẹ̀ lẹ́nìí. Wọ́n pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti padà jáwálẹ̀ nínú ìwà ìjẹbánu lórílẹ̀-èdè yìí. Ìròyìn náà ló ń tẹ̀wájú wípé ní ọdún 2022 ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní pọ́ìntì èyí tó tó bíi 24 níye nínú pọ́ìntì èyí tó tó bíi 100 tó yẹ kí wọ́n wà. Wọ́n pé èyí ló ṣe àfihàn wípé orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà nípò kẹrin, nípò tí ó tó bíi 146 níye dípò 150 èyí tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ọ̀gá àgbà náà èyí tí ó jẹ́ ti àjọ CPI ìyẹn Dela Gubai padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìṣèjọba orílẹ̀ Nàìjíríà tòun ti àwọn ìjọba míì ni wọ́n nílò ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ púpọ̀ láti ṣe. Àmọ́ àwọn kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó ṣeé ṣe bí ìjọba ààrẹ Muhammadu Buhari ti lọ́ọ́ fi àwọn gómìnà méjì kan sílẹ̀ léyìí tí wọ́n fi sí ọgbà ẹ̀wọ̀n fún ọdún 2 gbọ̀ngàn ló yẹ pé ó ṣeé ṣe kó fà á. Wọ́n pé gómìnà tí a mọ̀ sí Joshua Dariye tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Plateau pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Taraba ìyẹn Jolly Nyame, ni ó ṣeéṣe kó padà kó bá orílẹ̀-èdè Nàìjíríà nínú gbígbógun ti ìwà ìjẹbánu èyí tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè yìí o. Ẹni tí ń ṣe ọ̀darí fún ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀ Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà lórílẹ̀‐èdè yìí, ló ti jẹ́ pé ó ṣeé ṣe lẹ́yìn kó padà fọwọ́ sí ìwé kí àwọn ọlọ́pàá padà lọ gbé gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele. A gbọ́ wípé bí ẹnikẹ́ni ò bá tètè dá sọ̀rọ̀ náà, ó ṣeé ṣe kó padà fọwọ́ sí ìwé lórí wípé kí àwọn ọlọ́pàá tètè lọ gbé Godwin Emefiele. Ẹni tí ń ṣe àdarí fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó nílẹ̀ yìí, ìyẹn Benjamin Kalu, ló ń padà wá ń sọ̀rọ̀ fáwọn oníròyìn wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan yẹn Alhassan Ado-Doguwa, èyí tóun náà wà ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin náà, ni wọ́n ti padà jókòó pẹ̀lú ààrẹ Muhammadu Buhari níbi tí wọ́n ti ń padà mú fún ààrẹ Buhari wípé níṣe ni Godwin Emefiele ó kọ̀ láti yọjú sí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin láti ìgbà tó ti wà nípò. Wọ́n pé irúfẹ́ ìwà báyìí ló lòdì sí òfin èyí tó ṣe àgbékalẹ̀ báǹkì àpapọ̀ lórí Nàìjíríà o. Àmọ́ àwọn tó jẹ́ òṣìṣẹ́ fún báǹkì àpapọ̀ náà ti pé òfin ò fàyè sílẹ̀ kí báǹkì àpapọ̀ lọ́bẹ̀ sínú máa rojọ́ ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórí Nàìjíríà. Wọ́n pé irúfẹ́ àwọn ìwà yìí lẹ́yìn tí báǹkì àpapọ̀ wọ́n wò ní ó ṣeé ṣe kí wọ́n padà wá fọwọ́ sí ìwé wípé kí wọ́n ti lọ gbé Godwin Emefiele, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe àfikún ọjọ́ 10 péré. Àmọ́ ọ̀gá àgbà kan léyìí tí ó jẹ́ adarí ìgbìmọ̀ léyìí tí ó ń rí sí owó ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin náà yẹn Alhassan Ado-Doguwa, ló ti pé àwọn ò fẹ́ irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì rí dọ́gbọ̀n ní fún àwọn láti tètè fọwọ́ òfin gbé ẹni tí a mọ̀ sí gómìnà fún báǹkì àpapọ̀ náà. Àwọn tí a mọ̀ sí ẹṣin òkọ́kú ISWAP bẹ̀rẹ̀ sí ní pín owó báyìí ní agbègbè tí a mọ̀ sí Lake Chad léyìí tí ó wà ní ìpínlẹ̀ Borno. A gbọ́ wípé ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣàdédé bọ́ta ní agbègbè ìlú kan tí a mọ̀ sí Mairari léyìí tó wà lójúnà Maiduguri Monguno èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Guzamala ní ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pówó bẹ̀ lọ́jọ́ Sátidé. A gbọ́ wípé àwọn ọmọ ISWAP náà ló bọ́ta níbi tí wọ́n ti padà wọ aṣọ ológun pẹ̀lú àwọn ìbọn, bẹ́ẹ̀ tó tún gbé ọkọ̀ ìbọn náà jáde. Wọ́n pé àwọn ará ìlú kan tí a mọ̀ sí Bukara Ibrahim ló ń padà wá ń sọ̀rọ̀ pé lóòótọ́ ni àwọn rí àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà tí wọ́n sì wà lójúnà o. Ó pé ní àkókò náà ni wọ́n pé wọ́n padà kúrò níbẹ̀ ní dédé aago 12 ọ̀sán. Àmọ́ ní àkókò tó wà ní ìlú náà ló bẹ̀rẹ̀ sí ní máa fáwọn èèyàn ní owó èyí tó tó 100,000 náírà. Wọ́n pé owó náà ló bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn èèyàn tó wà nínú ọkọ̀. Wọ́n pé ọkọ̀ kan léyìí tí a mọ̀ sí Volkswagen èyí tí ó ṣàdédé dúró ni wọ́n fún àwọn tó wà ńbẹ̀ ní owó tó tó 100,000 náírà láti máa mú rọ̀rùn relé èyí tí ó jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n pé àwọn agbésùmọ̀mí náà ló wá padà wá ń sọ fún wọn wípé ìjẹ́bí orí wọn bá bá wọn ṣe bí wọ́n bá rí owó ọ̀hún yí padà, wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ́nà lọ́nà tó tọ́ o. Àjọ EFCC ló ti padà ráwọ́ tó àwọn kan èyí tí ó ń kó owó orílẹ̀-èdè yìí tuntun dání tí wọ́n sì kọ̀ láti kówó ọ̀hún lẹ̀, àti àwọn míì èyí tí ń ta owó tuntun ní ìlú Àbújá o. A gbọ́ wípé ọ̀gá àgbà tí wọ́n ti agbẹnusọ fún àjọ tí a mọ̀ sí EFCC náà, ìyẹn Wilson Uwujaren, ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde wípé ọwọ́ ti padà bá àwọn kan báyìí lólùwà Àbújá láàrin ọjọ́ Sátidé tí ọjọ́ Monday, èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí máa kó owó ilẹ̀ wa Nàìjíríà tuntun tó sì ń kówó ọ̀hún tà lọ́nà tí ò tọ́ lè tó lòdì sí òfin báǹkì àpapọ̀ nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ìgbà tí gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele, padà ń pariwo síta pé àwọn ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ ICPC, EFCC àti àwọn míì lórí owó tuntun èyí tí wọ́n ṣe tẹ̀ jáde lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìdúgbàmù ti wáyé báyìí ní ìpínlẹ̀ Bauchi léyìí tí ó padà ṣe ìkọlù tó ń ti bíba àwọn ilé tó tó bíi márùn-ún jẹ́ lágbègbè náà. A gbọ́ wípé ìdúgbàmù kan èyí tó wáyé látàrí àdó olóró kan tó ṣe wà nílẹ̀ tẹ́lẹ̀ ló ba ogunlọ́gọ̀ ilé jẹ́ tó ń ti mọ́ṣáláṣí bákan náà àti iléèwé ní agbègbè tí a mọ̀ sí Azare èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Katagum ní ìpínlẹ̀ Bauchi o. A gbọ́ wípé ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Aminu Alhassan, Ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde ní ààfin ọba àlàyé, ìyẹn Emir Katagum, ìyẹn Alhaji Umar Farouk ẹlẹ́ẹ̀kejì ní ààfin rẹ̀. A gbọ́ wípé òun àti ẹni tí a tún mọ̀ sí gómìnà náà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Bala Muhammed, ni wọ́n lọ sí agbègbè náà láti lọ rí kí àwọn ará ìlú wípé wọ́n kú ara fẹ́ra kù tòun ti bí nǹkan ṣe sọnù lọ́wọ́ ń bẹ̀ o. Wọ́n pé lóòótọ́ ní ìdúgbàmọ́ ń wáyé, àmọ́ ẹnikẹ́ni ò gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ síbẹ̀síbẹ̀, ilé tó tó bíi márùn-ún ló padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Bauchi ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìdúgbàmù ọ̀hún èyí tó wáyé ń bẹ̀ ló gba bá ilé bíi márùn-ún jẹ́ ń bẹ̀ sì rèé ló ṣeé ṣe tó yẹ pé ó ti wà tẹ́lẹ̀ rí ń bẹ̀ fún odidi 30 ọdún sẹ́yìn o. Wọ́n pe àdó olóró náà lẹ́pẹ́ àwọn Boko Haram kan èyí tó ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá tí a mọ̀ sí Azare nígbà kan rí ní 30 ọdún sẹ́yìn, ó ṣe pé àwọn gan ni wọ́n fi síbẹ̀ tó jẹ́ pé kinní ọ̀hún ló wá ń padà wá ń dún ní àkókò yìí o. Wọ́n tẹ̀wájú pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí láti rí pé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kò tún wáyé mọ́ lágbègbè ọ̀hún o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí ó ń gbábọ́ọ̀lù fún ikọ̀ Reims tí a mọ̀ sí Fọlárìn Balógun ti pé ọjọ́ ọ̀la òun ṣì wà pẹ̀lú ikọ̀ Arsenal. Agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí ń gbábọ́ọ̀lù fún ikọ̀ Reims náà ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn èèyàn lẹ́yìn ìgbà tí ikọ̀ rẹ̀ tí wọ́n padà na ikọ̀ kan tí a mọ̀ sí PSG lámì 1-1, ló ti ń padà wá ń fi ìdùnnú hàn wípé ọjọ́ ọ̀la òun ni ó wà pẹ̀lú ikọ̀ Arsenal. Agbábọ́ọ̀lù náà ló bẹ̀rẹ̀ sí ní pé ikọ̀ Arsenal gẹ́gẹ́ bí ẹbí rẹ̀ ní ìgbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Wọ́n pe agbábọ́ọ̀lù ọ̀hún ló ṣàdédé fi kan àwòrán agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Henry síta, tó sì ya bọ́ọ̀lù, tó sì ya fọ́tò gẹ́gẹ́ bí Henry náà ní àkókò tí wọ́n ń bá sọ̀rọ̀ náà. Wọ́n pe agbábọ́ọ̀lù ọ̀hún ló ń padà jẹ́ kó di mímọ̀ wípé ọjọ́ ọ̀la òun ó wà nínú ikọ̀ ti Arsenal. Bẹ́ẹ̀ sì ló ń padà wá ń ya fọ́tò tó sì ń ṣe bí agbábọ́ọ̀lù kan tó gbòógì nínú ikọ̀ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé, àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà rèé lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti ń pé kò sí ìjọba kan ṣoṣo lẹ́yìn tó lè tán ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà o. Orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ti padà bọ́lẹ̀ díẹ̀ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kókówó mì àti kíkó nǹkan jẹ lórí Nàìjíríà, àjọ tí ló wí bẹ́ẹ̀. Gbàjàbíàmílà ni ó ṣeé ṣe báyìí kó padà fọwọ́ sí ìwé pé kí àjọ tí àwọn mọ̀ sí EFCC àtàwọn míì kó padà lọ gbé Emefiele. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Balógun ló pé ọjọ́ ọ̀la ń wà pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí Arsenal o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn èyí tá a mú wá fún yín títí gbà míì tá a tún máa fi pàdé. Sọ́ni Sodiq Abiodun náà ló kọ́ mi. Ó dìgbà o.
Audio Jungle. Audio Jungle.